Bàbá Tinubu, kí ló ṣẹlẹ̀ gangan? Kí ni tí ń ṣẹlẹ̀ gangan? Kí ni tí ń ṣẹlẹ̀ gangan lórí ọ̀rọ̀ Sunday Igboho? Ó ti ń pẹ́ jù náà. Kí ni tí ń ṣẹlẹ̀ gangan lórí ọ̀rọ̀ Sunday Igboho? Ó ti ń go far o, ó ti ń lọ far. Kí ni ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Sunday Igboho? Ọ̀rọ̀ Sunday Igboho ti ń pẹ́ jù. Ah, lójú títí wa, ọ̀rọ̀ Sunday Igboho ti ń pẹ́ jù. Kí ni ń ṣẹlẹ̀, bàbá Tinubu? Kí ni ń ṣẹlẹ̀ gangan? Tó bá ń ṣẹlẹ̀ ní kẹ́ jẹ́ ká mọ̀ o, ẹ ṣàlàyé tí bá ń ṣẹlẹ̀ fún wa lórí ọ̀rọ̀ Sunday Igboho. Ó ti ń go far now, ó ti ń pọ̀ jù, ó ti ń lọ jù, ó ti ń lọ jù. Tó bá jẹ́ pé ẹ̀yà míì ló débẹ̀, kò sírú tí ẹ̀yà yẹn àti kò sírú tí wọ́n bá ṣe fúnra wọn. Tó bá jẹ́ pé the same ẹ̀yà míì ló débẹ̀ yàtọ̀ sí Yorùbá, tọ́mọ ìyá rẹ̀ sì wà nírú ipò tí Sunday Igboho wà yẹn, àmọ́ tó ti máa ṣẹlẹ̀ náà, àmọ́ tó ti máa ṣẹlẹ̀. Ìgbòho á ti kúrò ní Kútọ́nù náà. Kí ni ń ṣẹlẹ̀ gangan? Kí ni ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Sunday Igboho? Bàbá Tinubu, kí ni ń ṣẹlẹ̀ gangan? Ẹ jẹ́ èyí tó bá ń ṣẹlẹ̀, ẹ jẹ́ ká mọ̀ tí bá ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Sunday Igboho. Títí wa leléyìí, títí wa leléyìí, àdẹ̀ ní dákẹ́ lórí ọ̀rọ̀ rẹ̀, a ní dákẹ́ lórí ọ̀rọ̀ rẹ̀. Tẹ́ bá ní wọ́n bú yín, Abú yín kẹ́ tó dé orí ibi tẹ́ dé yẹn, ẹ̀hẹ́n, Abú yín lóòótọ́, tálà àbá tún bú, tálà àbá tún bú, táàbá bú yín lórí bílẹ̀ Yorùbá ṣe rí pẹ̀lú pọ̀npọ̀n náà yẹn tí ọmọ Yorùbá ń kojú, tálà àbá bú tó jẹ̀ yín lọ. Tó bá jẹ́ pé torí pé abúyín lọ́jẹ́ kẹ́ fẹ́ mọ wéèsì àkókò lórí ọ̀rọ̀ Sunday Igboho, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn o, ẹgbẹ́ yẹn sẹ́gbẹ́ kan. Tó bá jẹ́ pé lórí pé wọ́n bú Sunday, wọ́n bú bàbá Tinubu, torí ẹ̀ ní ó jẹ́ kó kò ní fi Sunday Igboho lẹ̀, ẹgbẹ́ yẹn sẹ́gbẹ́ kan, kò sọ̀rọ̀ mi yẹn, kò sọ̀rọ̀ lórí yẹn. Abúyín lóòótọ́ náà, èmi gẹ́gẹ́ wà ní ẹ tó bú yín, mo bú yín, àwọn tó bú yín pọ̀. Tá là bá bú, tá bá bú yín, tá là bá bú, tá là bá bú tó ju ẹ̀yin lọ? Kì í ṣe pé ẹjọ́, kì í ṣe pé ẹ sínú aṣáájú ilẹ̀ Yorùbá ni. Tó ní bá ń ta ìran Yorùbá nínú ẹni tó máa jáde, tó máa gbìjà, tó máa sọ̀rọ̀ ìran Yorùbá dáadáa lẹ́wà náà. Tí nǹkan kan bá ń ṣẹlẹ̀ sọ́mọ Yorùbá, nínú ẹ tá expect gẹ́gẹ́ bí aṣáájú ilẹ̀ Yorùbá lẹ́wà náà, tó máa jáde lórí pé àti tí ń ṣe àwọn ọmọ mi, àwọn ìran mi o, mi ò fẹ́ o. Expectation wa lára yín àbá tá a bá wá bu yín lórí ìyẹn, ìyẹn kọ́ ló máa ní kẹ́ hold Sunday Igboho síbi tó wà o. Ìyẹn kọ́ ló yẹ kó lè jẹ́ kẹ́ hold Sunday Igboho. Ẹ fi Sunday Igboho lẹ̀. Bàbá Tinubu, tó bá jẹ́ pé Haúsá ni ó wà ní position, tó bá jẹ́ pé Haúsá ló wọlé bẹ́ẹ̀ sí wọlé yẹn, yóò ti fi ọmọ ìyá rẹ̀ lẹ̀. Kí ló dé? Kí ni tí ń ṣẹlẹ̀? Kí ni tí ń ṣẹlẹ̀? Táwọn yẹn bá ń sọ yẹn, bóyá yẹn á ti á bú bàbá Tinubu, á bú yẹn, á bú gbá, á bú àwo. Normal thing, bó ṣe jẹ́ kí àwọn ọmọ ọkọ, àwọn tí wọ́n fẹ́ràn ilẹ̀ Yorùbá ó ṣe náà ṣe ṣe yẹn. Àgbààgbà ẹ ní àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun ọwọ́. Àgbà kì í wà lọ́jà kórí ọmọ tuntun ọwọ́. Tágbà bá ti wà lọ́jà torí ọmọ tuntun burú, àwọn àgbà yẹn lè ṣàgbà dáadáa. Àwọn àgbà yẹn náà nìdí kẹ́ ẹ pè wọ́n sákèsí. Àwọn àgbà yẹn náà nìdí kẹ́ ẹ pè wọ́n sákèsí. Ẹni ọba yẹ kẹ́ ẹ bá sọ̀rọ̀ tó máa gbọ́ ní sọ̀rọ̀ ọmọlúàbí, ẹ bá sọ. Ẹni tó bá jẹ́ pé àbùkù ló yẹ kọ́kàn kó tó lè gbọ́, ẹ kàn lábùkù. Ayé kan ló wà o, èyí ń sáyé lẹ́ẹ̀mejì, èyí ń sáyé lẹ́ẹ̀mejì. Tó o bá jìyà tó fi kúnú ayé yìí, ayé kan tó fẹ́ wá náà nìyẹn. Ọ̀sẹ̀ tó mọ̀ bóyá owó wà mí mọ́. Tó bá dẹ̀ jí ọ̀rọ̀ tó fi kú, ó ṣeé ṣe kọ́ ọmọ wá mí mọ́. Kí ló dé tà nílé ká béèrè ìgbé ayé gbádùn fúnra wa? Kí ló dé? Abú Tinubu o, Abú lórí kílẹ̀ Yorùbá sì lè dára bú sí, lórí kílẹ̀ Yorùbá ó lè dá labú Tinubu lé lórí, lórí aburú tí ń ka àwọn ọmọ ìyàwó ilẹ̀ Yorùbá labú Tinubu lé lórí.
Ọlọ́run ti ṣeun, ó ti dórí àpèrè yẹn, ó ti dórí àga yẹn. Kò yẹ ká ẹsẹ̀ máa bẹ̀rẹ̀ kó tó fọmọ ìyá wa sílẹ̀. Ọmọ ìyá wa ní Sunday Igboho, ọmọ ìyá wa ní Sunday Igboho. Kò sí tí ń jà fún. Èmi àti ẹni Sunday Igboho ń bẹ ní ń jà fún. Ọlọ́run kẹ̀nà ó, kí ni ń wá? Kí ni Sunday Igboho ń jà fún? Sọfẹ́ ẹdun gọ́vnọ̀ ni, sọfẹ́ ṣe sẹ́nítọ̀ ni. Ẹni tí ò ní sàtífíkẹ́ẹ̀tì tá a máa sọ pé yóò fẹ́ dun ipò kan lọ́jẹ́ kó máa béèrè tí ń béèrè yẹn. Hero ni o, hero tí ò sẹ́ńtà rẹ̀ fi wé. Kọ́dà a lè fi Sunday Igboho wé Ọbásanjọ́ níwájú tèmi. Sunday Igboho, ipò rẹ̀ níwájú tèmi ó ju ti Ọbásanjọ́ lọ. Kódà ipò rẹ̀ níwájú mi ó ju ti Jàgàbá ti ń bẹ lórí ààrẹ yìí lọ níwájú tèmi o. Mo sì mọ̀ pé lọ́dọ̀ àwọn tí wọ́n lóye, àwọn tí wọ́n ní làákàyè, bó ṣe máa rí lọ́dọ̀ tiwọn náà nìyẹn. Ẹni tá a máa pè léèyàn rẹ̀, aṣáájú rẹ̀, ẹni rẹ̀ lẹ́ntí ó ń béèrè nǹkan nítorí pé ó fẹ́ kí àwọn èèyàn kan kí wọ́n benefit lórí ẹ̀, kì í ṣe nítorí kó lè benefit lórí nǹkan ẹni tí ń béèrè rẹ̀. Èmi gbà fún un. Èmi gbà fún un. Kí wá lóde tí ọjọ́ ń lọ, ọjọ́ ń gorí ọjọ́? Kì í sànà ní iná búra fún bàbá náà. Ọjọ́ tí ń gorí ọjọ́, oṣù tí ń gorí oṣù. Kò yẹ kó gófà tó báyìí o, kò yẹ kó gófà tó báyìí rárá. Kò sí akọni bí arákùnrin nílẹ̀ Yorùbá, ẹ má jẹ́ ká tanra wa. Kò sí akọni bí arákùnrin nílẹ̀ Yorùbá. Gbogbo àwọn akọni tí wọ́n kù, wọ́n ń béèrè, wọ́n gbogbo ẹ̀rọ tí wọ́n ń jà nínú òṣèlú kan torí tí wọ́n jẹ ní. Odidi federal government, federal government eléyìí tí 36 state tí ń bẹ lábẹ́ rẹ̀, wọ́n á gbógun ti èèyàn kan ṣoṣo. Wọ́n gbógun ti èèyàn kan ṣoṣo. Ẹni tí state lásán, ẹni tó jẹ́ pé state ló gbógun tì í, ẹ wo bó ṣe forí jágbó lọ ni. He is nowhere to be found. Ẹni tó jẹ́ pé state lásán ní lọ́ba wí, state kan sáńdì lásán. Níbo lọ sílé àríwá báyìí? State ni ó ń bá òsìlẹ̀ jà, tí òsìlẹ̀ tó sá lọ tèfètèfè tá àgbúrò ẹ̀mọ́ yẹn o. State lásán náà kàn fi ẹgba, wọ́n kàn fi ẹgba lásán báyìí níwájú òsìlẹ̀ lọ́sílẹ̀ ọ̀họ́ tèfètèfè àgbúrò ẹ̀dìsìn. Ìgbà tí Sunday Igboho wà ní Kútọ́nù, a rí gbogbo filenge filenge òsìlẹ̀. Wọ́n ní Sunday Igboho ọ̀lágbára, ọ̀lẹ ni, kọjá mọ́ nǹkan kan. State lásán, state ẹyọ kan péré, state ẹyọ kan péré, wọ́n kàn fi ẹgbà lásán níwájú òsílẹ̀árì, lọ́sílẹ̀árì sá lọ yẹn o, ó sá tèfètèfè. Káwá sọ gbogbo 36 state ká dojúkọ èèyàn kan. Kí 36 state, ẹ mọ iye local government ń bẹ lábẹ́ state kọ̀ọ̀kan? Ṣé ẹ mọ iye local government tí ń bẹ lábẹ́ state kọ̀ọ̀kan? 36 state, kí wọ́n kóra wọn jọ, wọ́n wá di federal government, wọ́n wá di federal, wọ́n wá ń bá èèyàn kan ṣoṣo jà. Àwọn ọ̀dẹ̀ òpònú, àwọn èèyàn kan, Sunday Igboho lóògùn, kí ló ní tó sá lọ? Auxiliary, auxiliary tó lóògùn, auxiliary tó lóògùn, tí ọjà fún lù ú, tí ọjà fẹ́ tọ́ ọmọnìyàn, tó jẹ́ pé jíjẹ ẹnu ara rẹ̀ nìkan ní ń jà fún. Auxiliary tó jẹ́ pé ẹnu ara rẹ̀ nìkan ní ń jà fún, state ẹyọ kan lọ́mọ fi wọn àti ẹ̀ tí ì ṣe nǹkan kan fún auxiliary o.
Wọ́n kàn sọ pé wọ́n ń wá lásán lọ sádànù yẹn o. Akọni ẹni tí ó bá mọyì Sunday Igboho kò lè mọyì èèyàn mọ́ láíláí. Nínú ọmọ Yorùbá, ẹni tí ó bá mọyì Sunday Igboho ọmọ Adéyẹmọ kò lè mọyì èèyàn mọ́ láíláí. Ẹ jẹ́ ayọ̀ tọ̀tẹ̀ kó mbẹ̀, ẹ jẹ́ ayọ̀ tẹ̀sẹ̀ kó mbẹ̀. Ní pé kéèyàn ó ní ẹ̀mí dáadáa, kéèyàn ó ní àníyàn rẹ̀ láàrin àwọn èèyàn rẹ̀, kò sí number one ní Sunday Igboho ọmọ Adéyẹmọ. Dèní dọ̀la ó sì tún dúró. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa àti sá sẹ́yìn lórí Yorùbá Nation pẹ̀lú pé àwọn èèyàn wọ́n ń fi Yorùbá Nation lẹ̀ lójoojúmọ́. Ẹ ní gbọ́ gbólóhùn ìrẹ̀wẹ̀sì lẹ́nu Sunday Igboho ọmọ Adéyẹmọ láíláí. Ẹ lè gbọ́ lẹ́nu ẹ̀ láíláí. Ẹni tí ọ̀pọ̀lọpọ̀ dúkìá rẹ̀ lọ sí nǹkan yìí, ó tún ń pàrọwà, ó tún ń pàrọwà fún àwọn tí ò tiẹ̀ lùsì kankan lórí ìrìn àjò yìí. Oní tún pàrọwà fún ọ̀pọ̀lọpọ̀ tí ò lùsì kankan lórí ìrìn àjò yìí. Ẹni tó lùsì èèyàn, ó lùsì ẹ̀gbọ́n, ó lùsì ọ̀rẹ́ minú rẹ̀, ó lùsì dúkìá. Atẹ́gùn lásán, afẹ́rẹ́ sọ́jà lásán ní ọ̀sílẹ̀ àrírí tó sádànù yẹn. Ìwọ náà fi rògbò gbé síra wọn wo 36 states wọ́n fèsì èèyàn kan, state ẹyọ kan wọ́n fèsì èèyàn kan, 36 states ni wọ́n fèsì Sunday Igboho nìkan. State kan péré, Ọ̀yọ́ State lásán, Ọ̀yọ́ State péré ló fèsì ọ̀sílẹ̀ o. Ṣé ẹ gbúrò ọ̀sílẹ̀ dìsìn? Ṣé ẹ gbúrò ọ̀sílẹ̀ dìsìn? Ọmọ Adéyẹmọ tún pẹjọ́, ọmọ Adéyẹmọ tún so, ó tún wìn ní federal government. Ọmọ ìyá wa wá débẹ̀, ọmọ ìyá wa débẹ̀, ọkànlá àti sẹ́fún tá a bá ti sẹ́fún àti sẹ́fún nìyẹn. Wọ́n ní èsè bá bú ní sáà dìbò fún àṣẹ ní bú tààlà bá bú, tààlà bá bú lórí ilẹ̀ Yorùbá tó jurú àwọn Tinubu lọ, tààlà bá bú lórí ilẹ̀ Yorùbá tó jurú àwọn àgbààgbà tí ń bẹ nílẹ̀ Yorùbá lọ. Wọ́n láà bú Tinubu. Kọ́mọ́tì torí pa tó bá jẹ́ pé torí pa bú ní òjò ó tì fi Sunday Igboho lẹ̀. Mistake ńlá nìyẹn o, mistake ńlá nìyẹn o. Àdẹ̀ ní fẹ́ torí pé nínú tí ń bí wa nú, nínú tí ń bí wa nú tá a fi ń bèèrè Yorùbá Nation, òun náà ni pé ọmọ Yorùbá ò ṣe olórí ológun rí. A sì dúpẹ́ nígbà tọ́lọ́run ti ní kí Tinubu débẹ̀. Nínú tó ṣe Tinubu, Tinubu tèmi dùn, nínú tí Tinubu ṣe Tinubu mi dùn ni pé ó fi ọmọ Yorùbá ṣe olórí ológun. Nínú tí ń bí àwa nínú nìyẹn. Èèyàn gbọ́dọ̀ fẹ́ràn ìran rẹ̀ ni. Ìran Yorùbá ni wá, ibẹ̀ láti wá. Kí ló dé tí àwọn kan máa ti olórí olórí olórí? Ṣé wọ́n ní kí ìran Yorùbá wá ṣẹrú ni? Nínú tí ń bí àwa nínú ni pé ọmọ Yorùbá kò ṣe general, kò sí olórí army rí láyé. Ọmọ ìyá wa débẹ̀, àti ní ó ti wà nínú rẹ́kọ̀dù pé ọmọ Yorùbá náà ti di olórí army, inú wa dùn sí. Ọ̀gá ọlọ́pàá ọmọ wa kan ló débẹ̀ rí, òun náà ni Tàfá Balógun, òun náà ni Tàfá Balógun. Láti ọdún tí Tàfá Balógun ti kúrò mẹ́, ọmọ wa ìwo ọmọ Yorùbá wo ló tún di ọ̀gá ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí? Tinubu tún ṣe yẹn, inú wa dùn sí gbèsè yẹn. Olórí kọ́sítọ̀ ọmọ Yorùbá ò ṣe rí láyé, Tinubu ṣe yẹn, inú wa tún dùn sí yẹn. Olórí àwọn immigration ọmọ Yorùbá náà ṣe, ó tún ṣe yẹn, inú wa dùn. Àwọn ìgbésẹ̀ tí Tinubu ń gbé, inú wa dùn sí i. Ṣùgbọ́n nǹkan ẹyọ kan tí.
Inú owó tí ìdùn sí ó ní ọmọ wa tí ń bẹ ní àhámọ́, ọmọ wa Sunday Igboho tí ń bẹ ní Kútọ́nù, kí Tinubu bá filẹ̀. Tí ó bá tètè filẹ̀, inú owó ní dùn sí Tinubu láíláí o. Ìyẹn ó lè má jẹ́ kọ́ láti yọrí o. Tí ó bá tètè release ọmọ wa yẹn, ó lè mú kí Tinubu kọ́ má láti yọrí, torí pé tẹnitẹni tèkísà ní tààtàn, tẹnitẹni tèkísà ní tààtàn. Ọmọ ẹni òwe tí àwọn kan ń pa nígbà tí Tinubu tó ń aspire nígbà ọmọ ẹni ò ní sèdí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀ gẹ̀ẹ́sì ọmọ ẹlòmíì. Àwọn tí wọ́n hu ìwà tó burú jùlọ, tán hu ìwà tó burú jùlọ tó yẹ kán ti pa wọ́n, wọ́n ń gbénú ayé ní ìsìn náà o. Ali Mustapha, Ali Mustapha ó ń bẹ ní Kánò dì sí náà o. Kí ló fi ṣe Ali Mustapha? Ṣé bí wọ́n dálẹ̀ ládùúrú èèyàn, ládùúrú àwọn èèyàn wa tó pa? Ẹ mọ iye ọmọ Yorùbá tí Ali Mustapha pa ni. Sọ yẹ kán dárú ẹ lẹ̀. Ṣé Sunday Igboho pààyàn ni? Ṣé Igboho pààyàn ni? Ẹ̀ṣẹ̀ tí Sunday Igboho tó ṣẹ̀ ìjọba náà ni pé ó lóun fẹ́, òun fẹ́ kí ilẹ̀ Yorùbá dá dúró, kò jù bá lọ. Sọ́sùn lé ni, sọ́dà lúrú ni. Ó ti ń pẹ́ jù o, ó ti ń pẹ́ jù. Tàlọ́hùn àrí Tàlọ́hùn níjẹ̀lò tó wá kí Tinubu. Kò sí tí tó ní kí Tinubu ọmọ ti tètè sọ pé ọya ọmọ yẹn ẹ sọ fún kó bá mi l'Ábùjá báyìí. Kí bàbá ó lè bá gbégbèsè lórí yẹn. Kọ̀sẹ́ntà máa bú tójú ẹ̀yin àgbààgbà tí nǹkan bá ń bàjẹ́ nílẹ̀ Yorùbá, ẹ̀yin àgbààgbà tẹ́ ń bẹ́ ilẹ̀ Yorùbá, ẹ̀yin láàmú kàn lábùkù rẹ̀ o. Bó ṣe rí nìyẹn o, òdodo jí mẹ́mẹ́ nìyẹn o. Wọ́n ń sọ̀rọ̀ sí wa, àwọn ọmọ kéékèèké yẹn ń sọ̀rọ̀ sí wa, tálà àbá tún sọ̀rọ̀ sí ṣe bẹ́yìn ẹ̀yin lẹ ẹ dákun, tìlú bá bàjẹ́ ta ló máa? Ẹ̀yin lẹ wà níbi ìṣèlú, ẹ̀yin ní representative wa, ẹ̀yin lẹ wà nídìí bóò nílẹ̀ Yorùbá, bóò ní ó ṣe gòkè àgbà, báwo nílẹ̀ Yorùbá ó ṣe dáa, báwo ní ó ṣe gòkè àgbà. So tílẹ̀ Yorùbá bá wá ń rẹ̀yìn, tílẹ̀ Yorùbá ń rẹ̀yìn, ẹ dákun, gbogbo ń tá ń retí látọ̀dọ̀ yín pọ́yẹ kẹ́ ẹ ṣe, táàrí kẹ́ ẹ ṣe, ṣé àwa ní sọ̀rọ̀ bí? Bàbá Tinubu, lórí eléyìí tẹ́ ń ṣe lọ́wọ́ yìí, lórí tẹ́ ń ṣe lọ́wọ́, lórí gbogbo àwọn tẹ́ ń yàn sípò, inú wa dùn sí, inú wa dùn sí. Ọlọ́run yóò sì mọ kún in lọ́wọ́, ṣùgbọ́n ẹ̀ tí ìṣàṣeyọrí o. Ọmọ wa Sunday Igboho tí ń bẹ ní Kútọ́nù, ẹ bá wa fílẹ̀. Tẹ́ ẹ bá tí ì fílẹ̀, ẹ tí ìṣàṣeyọrí lọ́dọ̀ wa o. Nínú tẹ́ ẹ lè ṣe tínú owó fi dùn tán pátápátá lórí àwọn ìgbésẹ̀ tẹ́ ń gbé, ó ní ká ẹ tètè bá wa fi Sunday Igboho rẹ̀. Oríṣiríṣi àwọn èèyàn tí ń bẹ̀ yín, oríṣiríṣi àwọn èèyàn tí ń bá yín sọ̀rọ̀, bóyá ẹ ti gbọ́, bóyá ẹ ti gbọ́, ìyẹn ò yé wa.
Tó bá jẹ́ pé ẹ ti gbọ́ ọ̀rọ̀ tí oríṣiríṣi àwọn èèyàn ń sọ nípa pé kẹ́ ẹ fi Sunday Igboho ọmọdé ẹ mọ sílẹ̀, ẹ tètè lọ fi sílẹ̀ o. Tí àwọn kan bá ń bẹ ní kọ̀rọ̀ tí wọ́n ń fún yín nímọ̀ràn pé kẹ́ ẹ má release Sunday Igboho, wọ́n fẹ́ bàjọba yín jẹ́ ni o. Tí àwọn kan tí wọ́n bá jókòó sí kọ̀rọ̀ yàrá tí wọ́n ń sọ wípé ẹ má Sunday Igboho bu yín, ó bu yín, ọ sọ̀rọ̀ tí ọ̀dá sí torí ìdí eléyìí ẹ má release ẹ̀, wàláhì ó fẹ́ bàjọba yín jẹ́ ni, wàláhì ó fẹ́ ràn yín ni. Gbogbo ẹ tó bá ti wà níbi àkóso ìlú láyé ọmọ kan lábùkù tó bá ṣe tí ọ̀dá. Gbogbo ẹni ó bá wà lókè, gbogbo ẹni ó bá ti wà lókè ni yóò máa jẹ ìgbà tí àwọn tí ń bẹ lábẹ́ rẹ̀. Bó ṣe rí nìyẹn. Mistake ńlá ní kẹ́ wá nítorí pé báyẹ àwọn Yorùbá Nation bú mi, torí ìdí eléyìí mi ní Sunday Igboho lẹ̀, ẹ̀kan ayé ni bàbá. Bẹ́ẹ̀ fi Sunday Igboho lẹ̀, tẹ́ bá ṣe tí ọ̀dà àtúnbú yín. Bẹ́ẹ̀ fi Sunday Igboho lẹ̀, tẹ́ bá ṣe tí ọ̀dà àbú yín. Òdodo ọ̀rọ̀ tí mẹ́bẹ̀ nìyẹn. Tẹ́ ẹ̀ bá fẹ́ ká yí ó bu yín mọ́, tẹ́ ẹ̀ bá fẹ́ ká bu yín mọ́, gbogbo oore tọ́lọ́ ń ṣe fún yín yẹn, ẹni kó gbà lọ́wọ́ yín. Ẹ̀bẹ̀ lọ́rùn rẹ̀ bẹ́ẹ̀ pé gbogbo tọ́lọ́run bá ṣe fún yín lóore yẹn o, kó gbà lọ́wọ́ yín, kẹ́yìn náà wá di tálíkà. Tẹ́ ẹ̀ bá fẹ́ ká bu yín mọ́. Ṣùgbọ́n lópin ìgbà tí tó bá ti já sí pé gbogbo oore tí ń bẹ lọ́wọ́ yín yẹn, ẹ fẹ́ kó máa pọ̀ sí, ẹ fẹ́ káwọn orí yẹn ó máa pọ̀ sí, ẹ fẹ́ máa ṣàṣeyọrí, ẹ fẹ́ kó orí yẹn ó bẹ́ kó orí yẹn kó pẹ́pẹ́pẹ́pẹ́, tẹ́ ẹ fẹ́ padà sẹ́yìn, torí pé àpadà sí ibú ajá Ọlọ́run ní kò sẹ́ni tí ò lè dẹ́ sí. Ẹ má jẹ́ àtanra wa. Gbogbo ìgbà lẹ́ẹ̀ máa gba èébú. Gbogbo ìgbà lẹ́ẹ̀ máa jẹ̀kó. Ẹni Ọlọ́run bá ti gbéga yóò máa jẹ̀kó. Bó ṣe rí nìyẹn. Ẹ má jẹ́ àtanra wa. Àwọn tó bá ti wà nípò gíga, ìbú wọn tá ń sọ bẹ́ẹ̀ fún ọ. Ó ṣe dáa ni, ó ṣe dáa náà bú, ó ṣe dáa náà bú. Ẹni tí ọba tó bá ti ṣe tí ọ̀dà nẹ́gẹ́ ní ká sọ fún pé tó ń ṣe yọ̀dá, tí ọba gbọ́ kákẹ́nubó ẹjẹ́ Abú Ábú mọ̀nà. Ẹni ọba ti jí olórí, ó ti kọ lẹ́tà sí èbú. Ẹni ọba ti jẹ́ ní gíga, ó ti kọ lẹ́tà sí èbú. A máa bú àbí tó bá ṣe ń tọ́da. Báwo ló ṣe máa ṣe tí ọ̀dà tó máa expect káwọn èèyàn máa yìn ọ́ lórí tí ọ̀dà? Torí kí nìyẹn? Báwo lè yóò ṣe ṣe ń tọ́da táàdé yẹn? Ẹni ọba ṣe ń tọ́da á yìn. Táà bá dẹ̀ yìn ọ́ lórí tó ṣe tọ́da, Ọlọ́run bá rí pé ó ṣe ń tọ́da. Bá yí ọ̀bá yàn bẹ́ẹ̀, torí pé ayé kì í yíyàn lórí gbogbo tí èèyàn bá ṣe tọ́da o. Ṣùgbọ́n tó bá ṣe tí ọ̀dà, ayé máa bú ẹni, dandan nìyẹn. Ayé máa bú ẹ lórí tó bá ṣe tí ọ̀dà, ayé máa bú ẹ, ayé máa bú ẹ. Sunday Igboho kò dísáàfù pé kò dísáàfù bó ṣe pẹ́ níbẹ̀ yẹn tó, kò yẹ kó pẹ́ tó bá yẹn níbi tó wà yẹn. Kí wá kí la ní fún? Kí lẹ di ààrẹ sí? Kí lẹ di ààrẹ sí? Kí lẹ di ààrẹ sí? Tó bá jẹ́ ọmọ Yíbò ni ó débi ẹ̀, yóò ti release Nnamdi Kanu, yóò ti release Nnamdi Kanu. Ẹ gbàgbé, ẹ gbàgbé. Tó bá jẹ́ pé Òbí ló débẹ̀, yóò ti release Nnamdi Kanu. Ẹ gbàgbé ẹ̀.
Kò sírú ìjà tí ó bá wà láàrin wọn tó bá jẹ́ pé Òbí ló di ààrẹ orílẹ̀-èdè, yóò ti release Nnamdi Kanu. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀. Tó bá jẹ́ pé Àtíkù ni, Àtíkù ló wọlé ààrẹ orílẹ̀-èdè, tí ọmọ ìyá rẹ̀ kan sì ń bẹ nínú position tí àwọn ọmọ wọ́wọ́ yẹn wà, yóò ti release ọmọ ìyá rẹ̀. Ẹ gbàgbé ọ̀tẹ̀. Àwa Yorùbá yìí náà ni. Ṣé ọmọ wa mọ̀ pé Sunday ń bẹ ń Kútọ́nù láti ẹjọ́ yìí? Ṣé bàbá Tinubu wọ́n sọ pé àwọn mọ̀ pé Sunday ń bẹ ń Kútọ́nù láti ẹjọ́ yìí? Ṣé wọ́n láwọn mọ̀ pé Sunday ń bẹ ń Kútọ́nù láti ẹjọ́ yìí? Ẹjọ́ sọ̀rọ̀ ọdún ọ̀rọ̀ náà. Kí wá ní fàdílé? Kí ní fàdílé tí ó bá jẹ́ pé mo fẹ́ ránró, mo fẹ́ ránró? Ẹ má gbé yẹn wá o. Bàbá, a ti bẹ̀yìn. Iṣẹ́ tó máa Adéyẹmọ ṣe, ó wà nínú tó gbé wọlé o. Bó ṣe rí nìyẹn o. Iṣẹ́ tó máa Adéyẹmọ ṣe, ó wà nínú tó gbé Tinubu débi tó dé. Wọn ní fún bàbá fún ticket. Yorùbá Nation ló bá wọn lẹ́rù tó yẹn fún ticket. Yorùbá Nation òun ló bà wọ́n lẹ́rù tó jẹ́ kí wọ́n fún un ní ticket. Tí ó bá sọ̀rọ̀ pé Yorùbá Nation, struggle Yorùbá Nation, movement Yorùbá Nation ó ń bẹ láàkó yẹn ni, wọn à ní fún bàbá, ò ní gbóòórùn rẹ̀, wọn à ní fún bàbá ticket pẹ̀lú game tí ń bẹ́lẹ̀ láàkó yẹn. Ọlọ́run ọba máa ń ṣe nǹkan pẹ̀lú sábàbí ni. Fúnra Ọlọ́run ló instigate Yorùbá Nation. Sáwọn mọ̀ pé Yorùbá Nation ó lè wúlò fún Tinubu, ó wúlò fún náà. Àwa ò ṣe Yorùbá Nation torí kó lè wúlò fún Tinubu o, àwa ṣe torí kó lè wúlò fún gbogbo ilẹ̀ Yorùbá ni o. A ṣe Yorùbá Nation torí kó lè wúlò fún gbogbo tí ń jẹ́ ilẹ̀ Yorùbá ni. Ọlọ́run wá padà lò ó láti lè gbé Tinubu débi tí ó wà yẹn, torí pé Yorùbá Nation ló dẹ́rù bà àwọn Arẹwà o. Yorùbá Nation ló dẹ́rù bà àwọn Arẹwà. Wọ́n ti mọ̀ pé tí àwọn ọba fi fún Tinubu ní ticket, ó ń bọ̀ nílé. Dídé tó bá sì dé, inú Yorùbá Nation ló máa dé sí, torí pàwọ́ gan ti gẹ̀gùn. Yorùbá Nation a ti gẹ̀gùn, a ti mọ̀ pé ń bọ̀. Tó bá dé, kó dé, kájọ máa ṣe Yorùbá Nation ni. Tọ́ra mọ̀ pé àwọn èèyàn wọ̀nyí, wọn à kì í fi agbára ṣeré, wọn yìí fi agbára ṣeré, wọ́n ní ojú kòkòrò agbára. So nígbà Ọlọ́run ti wá ní kí bàbá yìí ó débẹ̀, ẹni tó jẹ́ títí á wá débẹ̀. Ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ kẹta, ọ̀sẹ̀ yẹn, ọ̀sẹ̀ kejì, kò yẹ kí Sunday Igboho wà níbi tó wà, kò yẹ kó wà níbi tó wà nísìnyí. Tó bá jẹ́ Òbí lọ́wọ́lé, àmọ́ tí ó ti ṣe fún Nnamdi Kanu. Tọmọ gbogbo nǹkan ọmọ Yorùbá ní máa yọyẹ, ọmọ Yorùbá lẹ́bàá nínú ọ́fíìsì tí yóò máa sòyìnbó sí nítorí pé kò fẹ́ ràn yín lọ́wọ́. Kí ló dé? Bàbá, ẹ ti dórí Ipò ààrẹ, ẹ sì ti ń tò, ẹ ti ń ṣe, ẹ tí ì ṣe tó kún àwa lójú o. Nǹkan ẹyọ kan tẹ́ ẹ lè ṣe tó máa kún wa lójú oníkẹ́ release Sunday Igboho. Nǹkan ẹyọ kan tẹ́ ẹ lè ṣe tó máa kún wa lójú, gbogbo tí ń dùn wá tá ń béèrè, tá ń sọ pé kò ṣẹlẹ̀ rí, Olúwa ṣeun, nínú ariwo wa tá a pa àrí pé àwọn kọ̀ọ̀kan wọ̀ ní létí. Ẹ ti fi ọmọ Yorùbá sí olórí ológun, ẹ ti fi ọmọ Yorùbá sí olórí àwọn custom, ẹ ti fi ọmọ Yorùbá sí olórí àwọn immigration, ẹ ti fi ọmọ Yorùbá sí olórí ọlọ́pàá. Adúpẹ́ pẹ́pẹ́ nínú tí ń bí wa nínú tí ń dùn wá ó nìyẹn. Ọlọ́run sì kádàrá, ẹ ti bu omi tútù sí wa lẹ́mìí díẹ̀ díẹ̀. Kí wá ní rísìn tẹ́ fi tí fi Sunday Igboho lẹ̀? Kẹ́ ẹ fi Sunday Igboho lẹ̀ gan lọ́pọ̀ ẹ̀yìn gan lé bàbá Tinubu. Wàláhì, kẹ́ ẹ fi Sunday Igboho lẹ̀ ló pé yín. Tó bá ti ń pẹ́ jù, wàláhì yóò máa jẹ́ sábùkù fún yín. Ẹ̀yà kankan ò sì ní kàn lábùkù tó ju Yorùbá, àwa Yorùbá, àwa tá a jẹ́ ẹ̀yà yín náà ni lákìn lábùkù. Torí pé ẹ má jẹ́ àtàrà wa, ìran Yorùbá lójó ní lóòótọ́ o, ṣùgbọ́n wọ́n mọ ẹni tí ń ṣe tiwọn. Ìran Yorùbá lójó lóòótọ́, ṣùgbọ́n ìran Yorùbá mọ ẹni tí ń ṣe tiwọn. Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n ń ṣòṣèlú yẹn kì í ṣe pé wọ́n fẹ́ Yorùbá Nation, wọ́n fẹ́ Yorùbá Nation. Kò ṣeé ṣe ní gbangba ní inú inú lọ́pọ̀lọpọ̀ tí ń ṣe Yorùbá Nation. Majority àwọn tí ń bẹ ilé ìjọba ni wọ́n fẹ́ràn Sunday Igboho látara tó ṣe. Majority àwọn òṣìṣẹ́ ìjọba wọ́n fẹ́ràn Sunday Igboho, ṣùgbọ́n kò rọrùn fún wọn láti darapọ̀ mọ́ struggle yẹn. Àwọn tí ń ṣe Yorùbá Nation nínú lọ́pọ̀ jù tí wọ́n ń ṣe nínú ẹ̀mí, àwọn tí ń ṣe Yorùbá Nation nínú ẹ̀mí wọ́n pọ̀ ju àwọn tí ń ṣe ní gbangba lọ. Tó jẹ́ pé condition tí wọ́n bára wọn kò fún wọn láǹfààní láti sọ̀rọ̀ Yorùbá Nation tàbí láti gbé sí orí. Àwọn èèyàn mẹ́rin tí ń ṣe títí wọn o. Ìran Yorùbá sì mọ̀ pé akọni ní Sunday Igboho. Ìran Yorùbá sẹ̀ wọ́n mọ̀ pé akọni ní Sunday Igboho. Wàláhì wọ́n mọ̀, wàláhì ìran Yorùbá mọ̀, wọ́n mọ̀ pé akọni Sunday Igboho. Kódà ẹni tí tó ń takò Sunday Igboho gan onínú ẹ̀mí rẹ̀ wọ́n mọ̀ pé akọni ni. Ní ẹni tí tó ń takò Sunday Igboho nínú ẹ̀mí òun gẹ́gẹ́ mọ̀ pé arákùnrin yìí akọni ni. Ẹ jẹ́ ayọ̀ tọ̀tẹ̀kún òkàbí tọ̀tẹ̀kún. Irú ogun tí ọmọ yẹn face, tí Olóyè Sunday Igboho face, irú ogun tó lóyè Sunday Igboho face, àwọn tí wọ́n face irú ẹ̀ sẹ́yìn, àwọn tí wọ́n ti bá ọ̀rọ̀ pé a fẹ́ gba òmìnira, a fẹ́ káwọn aráàlú wa, a fẹ́ kí ilẹ̀ Yorùbá dáa, àwọn tó ti bá ogun ilẹ̀ Yorùbá lọ, wọ́n face ti Sunday Igboho face.
Sọ́jà mélòó ni wọ́n kó lọ bá? Sọ́jà mélòó náà kó lọ sílé Abíọ́lá? Sọ́jà mélòó ni wọ́n kó lọ lé Awólọ́wọ̀? Ẹ́ sọ́jà mélòó ni wọ́n kó lọ lé Fúnṣọ́ Williams? Sọ́jà mélòó ni wọ́n, gbogbo àwọn tí wọ́n ti bá ogun ilẹ̀ Yorùbá lọ? Ẹwà dúró battalion tí wọ́n kó lọ ọba ọmọ Adéyẹmọ ńlé. Olúwa ọba mi tún wá ní kó bọ́m̀bẹ̀. Àánú Ọlọ́run tó gá yàtà lélẹ̀ yìí, wallahi àánú Ọlọ́run ni. Àánú Ọlọ́run tó gá yàtà ni. Ní àròkè Sunday Igboho kò lóògùn, kò lóògùn lóòótọ́, ó lọ́lọ́run. Àwọn ọ̀sọ́ pé lóògùn, ó lọ́lọ́run, torí pé tí èèyàn bá sóògùn náà tán, ta ní ọ̀fà sẹ́sí jọ lọ́n lọ? Tó bá ní olóògùn, kò lóògùn, ọlọ́lọ́run. Ṣùgbọ́n ogun tí Sunday Igboho jà, bàbá ńlákù bàbá nínú ìran rẹ̀, èèyàn mélòó ló jarú ẹ̀ nínú ìran rẹ̀? Gbogbo ọwọ́ tó ń fẹnu tó ń sẹnu yọ́bọ̀yọ̀bọ̀, gbogbo ọwọ́ tó ń sẹnu yọ́bọ̀yọ̀bọ̀ lórí Sunday Igboho, nínú ìran rẹ̀, nínú ìran rẹ̀, èèyàn mélòó ló jarú ogun yẹn tọ́lọ́ ń ṣiṣẹ́ kù, bọ́lọ́ ń ṣiṣẹ́ Sunday Igboho kù? A ti ṣe sùúrù o, a ti ṣe sùúrù pé bàbá máa fẹ́, wọ́n á tó filẹ̀, wọ́n á tó filẹ̀, wọ́n á tó filẹ̀, ṣùgbọ́n kí ló dé? Ó ti ń pẹ́ jù. Ìrètí pípẹ́ ń sọkàn láàárẹ̀, ìrètí pípẹ́ ń ṣe ọkàn láàárẹ̀. Kí Tinubu ó tètè release Sunday Igboho kó má bàa jà sábùkù. Tẹ́nítẹ́ní tèkísà ní tààtàn. Ọmọ Haúsá kan, ìran Haúsá kan ò ní rí ọmọ ìyá rẹ̀ níbi tó wà yẹn kọ́mọ ti fi ilẹ̀. Ìran Yíbò kan ò ní rí ọmọ ìyá rẹ̀ níbi tó wà yẹn kọ́mọ ti fi ilẹ̀. Tẹ́nítẹ́ní náà tèkísà ní tààtàn. Kò sí tí Sunday Igboho ń béèrè, kọ̀dàlúrú náà. Oríire ilẹ̀ Yorùbá ní ń béèrè, oríire ilẹ̀ Yorùbá ní sì ń wá. Tó bá bú àgbàlagbà kan nílẹ̀ Yorùbá, gbogbo ẹ̀yin àgbàlagbà tí Sunday Igboho bá bú, tó bá jẹ́ pé ẹ̀yin lẹ gángọ̀ tẹ́lẹ̀ kí Tinubu ọmọ fi sílẹ̀, kò lè di stop ìyẹn, ò lè, kò lè hànà káyọ́ ọmọ búyọ, àwọn èèyàn padà tó bú yín. Tó bá jẹ́ lórí pé ó di Sunday Igboho bú àwọn àgbàlagbà, ó bú àwọn lọ́balọ́ba, ó bú gbá, ó bá wo lẹ́wà lẹ́wà ní ẹ̀ní fi sílẹ̀ kọ́ wà mẹ́yẹ. Kò solve solution o, kò solve solution o. Tẹ́ẹ̀fi kú láàmà bú yín, láyé ọmọ bú yín, àfi tẹ́ẹ̀ bá ti dá lókù. Tẹ́ẹ̀fi máa kú, tẹ́ẹ̀fi máa kú láyé á máa bú yín lórí tẹ́ẹ̀ bá ṣe tí ọ̀dá. Ẹ̀ẹ̀kan lé expect kẹ́ ẹ máa ṣe tí ọ̀dá káyé ọmọ sọ̀rọ̀ náà, ká má bú yín náà o. Wọ́n fi Sunday Igboho lẹ̀, wọ́n fi Sunday Igboho lẹ̀. Tẹ́ ẹ bá ti ń tọ́ da àwọn ayé, àwọn èèyàn á yin Tinubu lórí àwọn position tí yàn, inú wa dẹ̀ ń dùn. Bó jẹ́ jẹ́ pé subsidy tí wọ́n yọ ó ní wá lára, síbẹ̀síbẹ̀ sí ẹ̀rí ká complain? Ah, complain now. Subsidy yẹn ní wá lára, sáà complain ni.
Kí ló dé tá a complain? Torí pé ọmọ ìyá wa ní bẹ́ẹ̀ ní ó yẹ ká complain náà. Tẹnitẹni tèkísà ń ta àtàn.